Ẹ kú dédé àsìkò yìí láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV lónìí tí ń ṣe ọjọ́ 12 oṣù kọkànlá ọdún 2022. Ìròyìn àgbáyé náà la mú wá fún yín látẹnu èmi Sọ́ní Sodiq Abiodun. Ṣáájú ká tó ka ìròyìn náà fún yín lẹ́kùnrẹ́rẹ́, ẹ gbọ́ àwọn kókó èyí tó wà nínú rẹ̀. Ààrẹ Muhammadu Buhari ti bẹ̀rẹ̀ sí ní pagi ìkìlọ̀ báyìí fáwọn olóṣèlú wípé kán tètè sọ́wọ́ agbẹjẹ́mọ́wọ́ báyìí lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú lílo àwọn ọmọ gọ̀fẹ́ nípa dídá ètò ìdìbò rú nílẹ̀ yìí o. Àwọn ọ̀dọ́ kan ti ń wí fún àjọ EFCC báyìí wípé ìgbésẹ̀ léyìí tí wọ́n ń gbé lórí àwọn gómìnà kankan nílẹ̀ yìí ló lòdì sófin o. Ó kéré jù àwọn ẹlẹ́wọ̀n lè tó tó bí 180 níye ló mà jẹ́ wípé wọ́n ti fi wọ́n sílẹ̀ báyìí láti máa lọ láyọ̀ àti àlàáfíà ní ìpínlẹ̀ Rivers o. Àwọn òṣìṣẹ́ àjọ INEC lè tó tó 17 ló mà jẹ́ wípé wọn yóò gba ìjìyà báyìí lẹ́yìn ìgbà tí wọ́n forúkọ sílẹ̀ lọ́nà àìtọ́ o. Àwọn tó jẹ́ ikọ̀ tí Àmọ̀tẹ́kùn ti fi ọ̀rọ̀ léde báyìí pé ó kéré jù àwọn afurasí ọ̀daràn kan lè tó tó bí 100 níye làwọn mà ti ṣe bẹ́ẹ̀ báyìí fọwọ́ òfin mú. Àwọn tí ó jẹ́ ọmọ ológun lórílẹ̀‐èdè wa Nàìjíríà ṣe bẹ́ẹ̀ ṣe ìkọlù báyìí sáwọn agbésùmọ̀mí, pa mẹ́jọ nu wọn, gba àwọn èèyàn sílẹ̀ lẹ́yìn tí wọ́n jí gbé o. Ilé kan léyìí tí wọ́n ṣàdédé kó ọjà sí ti ṣàdédé wó báyìí pa èèyàn kan ṣẹlòmíì léṣe ní ìlú Ìbàdàn. Ìròyìn míì léyìí tí ó wà lóde báyìí ló ṣe àfihàn wípé ọmọdékùnrin kan léyìí tí ò ju ọmọ ọdún 16 lọ ló mà jẹ́ pé ọwọ́ Àmọ̀tẹ́kùn ti tó lẹ́yìn ìgbà tí wọ́n fi ẹ̀sùn kàn wípé ó ṣe bẹ́ẹ̀ bá ìyàwó ẹ̀gbọ́n rẹ̀ ṣe yùnkẹ́yùnkẹ́ o. Nínú ìròyìn ilẹ̀ òkèèrè, ilé ẹjọ́ mà ti ṣàdédé da ẹjọ́ kan nù báyìí léyìí tó ní ṣe pẹ̀lú bí orílẹ̀-èdè Nàìjíríà ti ṣe ń pè káwọn ilé iṣẹ́ kan san owó nílẹ̀ náà. Nínú ìròyìn aré ìdárayá, agbábọ́ọ̀lù Ọ̀sáyì Samuel ló ti fi ìdùnnú hàn báyìí lẹ́yìn ìgbà tó forúkọ rẹ̀ sára àwọn ikọ̀ léyìí tí yóò gbá bọ́ọ̀lù fún ikọ̀ Super Eagles. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ láìkí ẹ, ẹ ṣíẹ̀ rẹ̀, ẹ fi èròǹgbà yín síbẹ̀ o. Lórí ti Facebook wa ńkọ́, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Lórí ti Instagram wa, ẹ tẹ Gbàgede Ìmọ̀ _22. Ẹ má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Ìròyìn náà rèé o lẹ́kùnrẹ́rẹ́. Ààrẹ Muhammadu Buhari ti bẹ̀rẹ̀ sí ní pagi ìkìlọ̀ báyìí fún àwọn olóṣèlú lórílẹ̀‐èdè wa Nàìjíríà wípé wọ́n nílò láti bá àwọn ọmọ gọ̀fẹ́lẹ́ tó ń tẹ̀lé wọn rìn káàkiri sọ̀rọ̀ báyìí o, bí bẹ́ẹ̀ kọ́ òun yóò fọwọ́ òfin gbé ọ̀pọ̀lọpọ̀ nínú wọn. Ààrẹ Muhammadu Buhari ló sọ̀rọ̀ náà jáde lẹ́yìn ìgbà tí wọ́n ti ṣe àkíyèsí pé ó kéré jù wàhálà tó ń ti ìkọlù léè tó wáyé láàrin àwọn ẹgbẹ́ òṣèlú òṣèlú nílẹ̀ yìí ló mà ti tó bí 32 níye o. Wọ́n sọ̀rọ̀ náà jáde ní ìgbà tí ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún àjọ INEC lẹ́yìn tí ó ń sọ̀rọ̀ kan ní àná wípé ìjà kàkú akátá lẹ́yìn tó wáyé ní àwọn ìpínlẹ̀ ìpínlẹ̀ ní ìgbà tí wọ́n ń bọ́ta ṣe pé wọ́n bẹ̀rẹ̀ sí ní máa polongo ètò ìdìbò ló mà ti tó bí 50 níye o. Wọ́n pé kíní ọ̀hún ló wá ń padà ń fa wàhálà tòun ti ọ̀wù ọ̀wù báyìí lórílẹ̀‐èdè wa Nàìjíríà o. Wọ́n wá ń jẹ́ kó di mímọ̀ báyìí wípé kódà ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú bí àwọn kan tó jẹ́ agbésùmọ̀mí tí lọ́ọ́ ṣe ṣe ìkọlù sí iléeṣẹ́ INEC léyìí tó ń bẹ ní ìpínlẹ̀ Ògùn tó ń ti ìpínlẹ̀ Ọ̀ṣun ló jẹ́ ohun burúkú pátápátá. Wọ́n wá tẹ̀wájú báyìí wípé àwọn tí ń gbìyànjú bẹ́ẹ̀ àwọn tí ń gbé ìgbésẹ̀ láti gbé àwọn káàdì alálòpẹ́ léyìí tí ó jóná ní ìpínlẹ̀ Ògùn tó ń ti ìpínlẹ̀ Ọ̀ṣun ló mà jẹ́ pé àwọn yóò rí wípé àwọn dá wọn padà nípa ṣíṣe àtúntẹ̀ rẹ̀ o. Wọ́n wá tẹ̀wájú báyìí nípa sísọ fún àwọn ọmọ gọ̀fẹ́ léyìí tó ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà wípé kó padà nínú wàhálà tí wọ́n ti dààmú léyìí tó nífẹ̀ẹ́ sí láti máa ṣe nílẹ̀ yìí o. Àwọn ọ̀dọ́ kan lápá àríwá nílẹ̀ yìí ti bẹ̀rẹ̀ sí ní sọ fún ọ̀gá àgbà Fún àjọ tí a mọ̀ sí EFCC báyìí, ìyẹn Abdulrasheed Bawa, wípé kó tètè mọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú iṣẹ́ rẹ̀ lọ́kùnkúndùn. Wọ́n tẹ̀wájú wípé à ń tí ń ṣe Abdulrasheed Bawa náà ló mà jẹ́ pé ó ti ń wo àwọn ìwà kan léyìí tó lòdì sófin pátápátá o. Wọ́n pé bó ti ṣe nàwọ́ ọ̀ka lébù sí gómìnà tí a mọ̀ sí Mohammed Bello Matawalle ló mà jẹ́ pé kinní ọ̀hún ó ti ń ṣiṣẹ́ lòdì sí òfin o. Wọ́n pé gómìnà tí a mọ̀ sí Mohammed Bello Matawalle náà ló mà jẹ́ wípé ó jẹ́ ní ọ̀wọ̀, bẹ́ẹ̀ sì rèé kò sóhun kankan léyìí tí ó fi pamọ́ fẹ́nikẹ́ni. Wọ́n pé bí ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún àjọ EFCC náà ti ṣe wá forúkọ rẹ̀ léde láàrin gẹ́gẹ́ bí gómìnà kan léyìí tí pé wọ́n fojú sùn wípé ó ṣeé ṣe pé òun náà ní ìwà bàjẹ́ lọ́wọ́ gan ló jẹ́ ìwà léyìí tí ò tọ́ bẹ́ẹ̀ tí ò bá òfin mu. Wọ́n pé bí ó tilẹ̀ jẹ́ pọ̀pọ̀lọpọ̀ iléeṣẹ́ ìròyìn ló ti padà bẹ̀rẹ̀ sí ní máa gbọ́rọ̀ náà kákàkiri báyìí ló jẹ́ ohun ìtìjú, bẹ́ẹ̀ sì rèé ló ṣe àfihàn rẹ̀ wípé iléeṣẹ́ léyìí tí a mọ̀ sí EFCC náà ló jẹ́ pé wọ́n mà ti ń ṣe ìkọjá àyè ara wọn. Ó wá ń tẹ̀wájú báyìí wípé bí àjọ EFCC náà tún ṣe lọ ti iléeṣẹ́ léyìí tí pé wọ́n fi ń tẹ ìwé kan tí ó jẹ́ ti gómìnà náà, ìyẹn Belsha Printing Press léyìí tó ń bẹ ní ìpínlẹ̀ rẹ̀ tí pátápátá báyìí ló ṣe àfihàn wípé ẹni tí a mọ̀ sí ọ̀gá àgbà fún àjọ náà ló jẹ́ pé kò mọ ohun tó ń ṣe o. Wọ́n wá tẹ̀wájú wípé kó yára tètè lọ sí iléeṣẹ́ náà padà látàrí pé gómìnà náà ti ní iléeṣẹ́ náà lọ́wọ́ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí kó di pé ó di gómìnà o ní ìpínlẹ̀ léyìí tó wà. Wọ́n wá padà ń jẹ́ kó di mímọ̀ sọ fún ààrẹ Muhammadu Buhari báyìí láti ṣe ìkìlọ̀ pàtàkì fún ẹni tí a mọ̀ sí ọ̀gá àgbà fún àjọ EFCC náà. Ó kéré jù àwọn ẹlẹ́wọ̀n léyìí tó tó 181 níye ló mà jẹ́ wípé wọ́n ti padà gbòmìnira báyìí láti máa lọ́lé láyọ̀ àtàláfíà ní ìpínlẹ̀ Rivers o. A gbọ́ wípé ẹni tí ń ṣe adájọ́ àgbà ní ìpínlẹ̀ Rivers náà, ìyẹn Simon Amadi, ló mà jẹ́ pé ó pé òun lòun fi wọ́n sílẹ̀ láti máa lọ́lé láyọ̀ àtàláfíà gẹ́gẹ́ bí ọ̀nà kan léyìí tí àwọn yóò fi jẹ́ kí ọgbà ẹ̀wọ̀n léyìí tó ń bẹ ní ìpínlẹ̀ náà kí ó lè wà ní ìmọ́tótó, bẹ́ẹ̀ sì rèé kí àwọn èèyàn má bàa pọ̀ púpọ̀ níbẹ̀ bíi ti tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí o. Wọ́n pe àwọn ọgbà ẹ̀wọ̀n bíi mẹ́ta kan lọ́mà ti padà sílẹ̀, bẹ́ẹ̀ sì rèé wọ́n padà fi àwọn ẹlẹ́wọ̀n léyìí tó pọ̀ púpọ̀ níye láti máa lọ sílé láyọ̀ àtàláfíà o. Ọ̀gá àgbà náà ló wá ń jẹ́ kó di mímọ̀ wípé ìgbésẹ̀ yìí ló ṣe pàtàkì láti ṣe, bẹ́ẹ̀ sì rèé àwọn yóò tún ṣe míì ní oṣù kẹta ọdún 2023 láti pé ọgbà ẹ̀wọ̀n léyìí tó ń bẹ ní ìpínlẹ̀ Rivers náà lébè kò kún ní àkúnfàyà o. Wọ́n wá ń padà wá ń rọ àwọn ẹlẹ́wọ̀n náà léyìí tí wọ́n fi sílẹ̀ wípé kọ́rí wípé wọ́n padà sí ìdí èébì wọn mọ́. Ẹni tí ń ṣe adájọ́ àgbà náà léyìí tó ń bẹ ní ìpínlẹ̀ Rivers ló wá ń padà ń jẹ́ kó di mímọ̀ o wípé àwọn ti dárí ẹgbẹ́ ẹ̀ṣẹ̀ léyìí tí àwọn ẹlẹ́wọ̀n náà ṣẹ̀ jì wọ́n, bẹ́ẹ̀ sì rèé àwọn ti da gbogbo ẹjọ́ wọn nù kó máa lọ́lé láyọ̀ àtàláfíà o. Ó kéré jù àwọn òṣìṣẹ́ àjọ INEC lè tó tó bíi 23 ló mà jẹ́ pé wọn yóò fi ojú winá òfin báyìí, bẹ́ẹ̀ wọn yóò sì jìyà lábẹ́ òfin látàrí bí wọ́n ti ṣe iṣẹ́ ṣe báyìí ní ìpínlẹ̀ Kwara o. Àgbọ́ pípẹ́ tí ń ṣe ọ̀gá àgbà fún àjọ INEC náà ní ìpínlẹ̀ Kwara, ìyẹn Àtàìrù Madami Gaba, ló fọ̀rọ̀ náà léde wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn òṣìṣẹ́ lè tó bíi 23 ló mà jẹ́ wípé wọ́n ti ṣe ìforúkọsílẹ̀ lọ́nà tí ò tọ́ fún ti ọdún 2023, bẹ́ẹ̀ sì rèé àwọn ṣetán láti fi ìyà tó pọ̀ púpọ̀ jẹ wọ́n. Wọ́n pé àwọn ará ìpínlẹ̀ Kwara lè jẹ́ pé wọ́n tó bíi mílíọ̀nù 1.6 níye ló mà jẹ́ wípé wọ́n láǹfààní báyìí láti dìbò, àmọ́ àwọn tó ń bẹ ní ìlú náà ló mà jẹ́ wípé wọn ò kọbi ara sọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ìdìbò ní ìpínlẹ̀ náà o. Ó pé àwọn èèyàn léyìí tó kéré jùlọ tó tó bíi 20,000 lọ sókè díẹ̀ sí ló mà jẹ́ wípé wọ́n ti wá gba káàdì alálòpẹ́ ní ìgbà tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn léyìí tó ń bẹ ní ìpínlẹ̀ náà kọ̀ láti wá gba káàdì alálòpẹ́ o. Ẹni tí a mọ̀ sí Paul Odama, lẹ́yìn tí ó jẹ́ ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ náà, wọ́n ń bẹ̀rẹ̀ sí ní máa rọ àwọn ọ̀dọ́ lè tó wà ní ìlú náà láti gbé ìwà jàgídíjàgan tì sí ẹ̀gbẹ́ kan, pé bíbẹ̀ kọ́ iléeṣẹ́ ọlọ́pàá náà ò níwòye, bẹ́ẹ̀ sì rí wọn ò ní gbàgbé láti fọwọ́ òfin mú wọn nínú ọdún 2023 ètò ìdìbò léyìí tó ń bọ̀ lọ́nà o. Ikọ̀ Àmọ̀tẹ́kùn ti ń jẹ́ kó di mímọ̀ báyìí pé ó kéré jù àwọn ọ̀daràn léyìí tí wọ́n jẹ́ àfúrásì.
Tó tó bíi 100 níye làwọn mà ti fọwọ́ òfin mú báyìí, bẹ́ẹ̀ ṣe àfihàn wọn o. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún ikọ̀ Àmọ̀tẹ́kùn ní ìpínlẹ̀ Ondo, ìyẹn Adétúnjì Adélẹ́yẹ, ló mà sọ̀rọ̀ náà jáde ní àná báyìí ní dèédé àkókò tí wọ́n ń ṣe àfihàn àwọn tí ó jẹ́ ọ̀daràn náà o. Wọ́n pé ó kéré jù 100 níye làwọn ṣàdédé fọwọ́ òfin mú ní ìgbà tí àwọn ń bọ́ta ṣe Operation Gbálégbáko nínú ìpínlẹ̀ Ondo tóun ti Ọ̀ṣun lẹ́yìn tí àwọn ń ṣe kí ọdún Kérésìmesì ó tó dé. Wọ́n tẹ̀wájú báyìí pé àwọn ṣetán láti pé ohun tó ní ṣe pẹ̀lú ètò ààbò gan ló padà dúró digbí ní ìpínlẹ̀ Ondo tóun ti ìpínlẹ̀ Ọ̀ṣun pátápátá. Wọ́n wá tẹ̀wájú báyìí wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn tí àwọn mú ló mà jẹ́ wípé àwọn ṣetán láti pé àwọn padà gbé wọn lọ sílé ẹjọ́ lẹ́yìn tí wọ́n bá parí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìwádìí lórí ẹjọ́ náà. Iléeṣẹ́ ológun lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti jẹ́ kó di mímọ̀ báyìí wípé àwọn ti padà pa àwọn agbésùmọ̀mí bíi mẹ́jọ kan, bẹ́ẹ̀ sì rèé làwọn padà gba àwọn bíi mẹ́rin míì sílẹ̀ lọ́wọ́ àwọn agbésùmọ̀mí léè tí wọ́n ti bẹ́ẹ̀ jí gbé lọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí o. Ìròyìn ti ṣàfihàn rẹ̀ báyìí pé ní ìpínlẹ̀ Zamfara ní ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún iléeṣẹ́ náà, ìyẹn Musa Damadami, ló fi léde báyìí wípé iléeṣẹ́ ológun náà ni wọ́n máa yàwó agbègbè kan léyìí tí a mọ̀ sí ìjọba ìbílẹ̀ Gúnmi, bẹ́ẹ̀ ní ìpínlẹ̀ Zamfara, níbi tí wọ́n ti wọ̀ yá àjà pẹ̀lú àwọn agbésùmọ̀mí o. Wọ́n pé ó kéré jù mẹ́jọ nínú àwọn agbésùmọ̀mí náà ló máa jẹ́ wípé àwọn yìnbọn fún, bẹ́ẹ̀ tó gbẹ̀mí mì o. Wọ́n pé lẹ́yìn rẹ̀yìn ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ló jẹ́ pọ́n padà gba ọta ìbọn sára, bẹ́ẹ̀ tó padà sáwọ̀ gbẹ o. Ìròyìn ṣàlàyé wípé lẹ́yìn rẹ̀yìn wọ́n tún padà gba èèyàn bíi mẹ́rin míì sílẹ̀ léyìí tó pé àwọn ajínigbé náà jí gbé tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí o. Wọ́n pé àwọn ìbọn AK-47 léyìí tó tó bíi mẹ́fà níye lọ́rí gbà padà lọ wọn, bẹ́ẹ̀ pẹ̀lú àwọn ọta àbọn àti àwọn ìbọn míì o. Wọ́n pé kódà àwọn ọ̀kadà alùpùpù míì ni wọ́n tún gbà lọ́wọ́ wọn. Wọ́n wá ń tẹ̀wájú báyìí wípé ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ààbò ní ìpínlẹ̀ Zamfara òun làwọn ò ní fi ṣeré rárá nílẹ̀ yìí. Èèyàn kan ti padà gbẹ́mìí báyìí nígbà tẹ́lòmíì ṣèṣe lẹ́yìn ìgbà tí ilé kan lẹ́yìn tí wọ́n kó ọjà sí ṣàdédé wó lulẹ̀ o. Ìròyìn ti ṣàlàyé wípé èèyàn kan ti ṣàdédé gbẹ́mìí mì, bẹ́ẹ̀ tẹ́lòmíì tún ṣèṣe lẹ́yìn ìgbà tí ilé ìkọjà kan sí ṣàdédé wó lulẹ̀ ní ìlú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́ o. A gbọ́ wípé ìṣẹ̀lẹ̀ náà ló ṣẹ̀ lónìí Sátidé ní ìgbà tí ilé kan ṣàdédé wó lẹ́yìn tí ó ń bẹ ní agbègbè Sókà o ní ìpínlẹ̀ náà. Wọ́n ṣàlàyé báyìí wípé agbègbè náà lẹ́pọ̀ ó ń bẹ ní ibi tẹ́ pé ó wà ní ìdojúkọ iléeṣẹ́ ìtẹ́pọ̀ kan tí a mọ̀ sí Hallelujah ní ibi tó ń pè ní Sókà o lójúnà Èkó sí ìlú Ìbàdàn. Wọ́n pe ilé ìkọjàsí náà ló jẹ́ pé ó ṣàdédé wó lu mọ́ṣáláṣí kan léè tó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, bẹ́ẹ̀ tó tún wó nu ilé mi o. Wọ́n pe ọmọkùnrin kan léè tó ń bẹ nínú ilé náà, ìyẹn Bọ́lájí Babalọ́lá, ló mà jẹ́ pé ó ṣàdédé ṣèṣe, bẹ́ẹ̀ sì tó tún gbẹ̀mí o. Wọ́n pe ẹlòmíì léè tí a tún mọ̀ sí Ṣẹ́gun Àbàjẹ́gín lòun náà ṣe bẹ́ẹ̀ ló ṣèṣe, ṣùgbọ́n bẹ́ẹ̀ tó wà nílé ìwòsàn báyìí. Ìròyìn ṣàlàyé pé gbogbo ìgbésẹ̀ láti bá iléeṣẹ́ ọlọ́pàá sọ̀rọ̀ ló mà jẹ́ pé ó já sí pàbó báyìí. Ọmọdékùnrin kan léyìí tí ò ju ọmọ ọdún 16 lọ, èyí tí a mọ̀ sí Precious, ló mà jẹ́ wípé iléeṣẹ́ tí a mọ̀ sí Àmọ̀tẹ́kùn ni wọ́n ti fi àṣẹ àfihàn rẹ̀ báyìí gẹ́gẹ́ bí ẹni tẹ́ pé ó ń bá àwọn ọmọbìnrin ṣe yùnkẹ́yùnkẹ́ o. Wọ́n pé Precious náà ló jẹ́ pé ó ṣàdédé wọlé tọ̀ ìyàwó ẹ̀gbọ́n rẹ̀ kan lọ, bẹ́ẹ̀ sì rèé tó sì bẹ̀rẹ̀ sí ní máa ṣe yùnkẹ́yùnkẹ́ pẹ̀lú rẹ̀. A gbọ́ wípé Precious náà ló padà jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ̀ ní ìgbà tí àwọn tí ó jẹ́ akọ̀ròyìn ń bá fọ̀rọ̀ wá lẹ́nu wò wípé báwo gan ló ṣe ṣe. Wọ́n pé Precious náà ló mà jẹ́ wípé ó ń gbé ní agbègbè kan léyìí tí a mọ̀ sí ìpínlẹ̀ ní agbègbè kan ní ìpínlẹ̀ Ondo. Wọ́n pé kódà ní ìgbà tí ọwọ́ àwọn tó jẹ́ Àmọ̀tẹ́kùn náà padà tẹ Precious náà ló padà ń jẹ́wọ́ wípé lóòótọ́ lọ́wọ́ òru gan lòun ṣàdédé ṣe irú iṣẹ́ bẹ́ẹ̀ o. Ó pé níṣe ni òun wọlé tọ̀ ìyàwó ẹ̀gbọ́n òun lọ, bẹ́ẹ̀ tóun bá lọ ṣe yùnkẹ́yùnkẹ́. Ó tún padà jẹ́wọ́ wípé àwọn obìnrin míì lè tó bíi mẹ́sàn-án níye lòun máa ṣàdédé lọ bá wọn ṣe yùnkẹ́yùnkẹ́ bákan náà ní ilé tiwọn o. Wọ́n pé Precious náà ló mà tún jẹ́ wípé wọ́n tún padà fi ẹ̀sùn kàn wípé ó tún jí kẹ́ẹ̀gì epo pupa lè tó tó bíi lítàsì 25 níye. Wọ́n pé ẹni tí ó ní kẹ́ẹ̀gì epo pupa náà ó tún jẹ́ ẹ̀gbọ́n rẹ̀ lè tẹ́ pé ó bá lọ ṣe yùnkẹ́yùnkẹ́, ó bá ìyàwó rẹ̀ ṣe yùnkẹ́yùnkẹ́ o.
Ìròyìn wá ṣàlàyé wípé àwọn ọmọbìnrin léyìí tó pé Precious náà ń bá ṣe yùnkẹ́yùnkẹ́ ní ọjọ́ orí wọn ju 19 sí 25 lọ. Ìròyìn ṣàlàyé wípé ṣẹ̀rí ẹni tó ń ṣe Precious náà ló ń padà ń jẹ́wọ́ wípé lọ́pọ̀lọpọ̀ ìgbà tó ń bá fẹ́ lọ bá àwọn ọmọbìnrin míì ṣe yùnkẹ́yùnkẹ́ ní ilé wọn ló mà jẹ́ wípé òun ò kí ń mú àdá, ìbọn tàbí ọ̀bẹ dání o. Ó pé kódà ní ìgbà míì wọ́n máa ń ka òun mọ́, bẹ́ẹ̀ sì rèé tó máa ń lu òun nínú wàhálà náà. Ó pé kódà ọwọ́ ọlọ́pàá ti padà tó òun rí, àmọ́ ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún àjọ Àmọ̀tẹ́kùn léè tó ń bẹ ní ìpínlẹ̀ Ondo, ìyẹn Adétúnjì Adélẹ́yẹ, ti padà fi ìdí ọ̀rọ̀ múlẹ̀ wípé báwọn bá parí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìwádìí, àwọn yóò gbọ́rọ̀ náà lọ sílé ẹjọ́. Nínú ìròyìn ilẹ̀ òkèèrè, ilé ẹjọ́ kan lè tí ó fi ìdí kalẹ̀ sí orílẹ̀-èdè Italy ló mà ti padà da ẹjọ́ léè tí orílẹ̀-èdè Nàìjíríà gbé lọ sí ilé ẹjọ́ náà nù, tó ń béèrè wípé kí àwọn ilé-iṣẹ́ méjì kan san owó ìtanràn lẹ́yìn tí wọ́n fi tọ́nà ká lébù tí wọ́n pé wọ́n lo ọgbọ́n àlùmọ̀kọ́rọ́yí láti ra ilé-iṣẹ́ epo kan lórílẹ̀-èdè Nàìjíríà o. Àgbọ́ báyìí wípé èyí gan lẹ́lẹ́karùn-ún irú rẹ̀ léyìí tó pé orílẹ̀-èdè Nàìjíríà yóò máa fi ìdí rẹmi nínú ẹjọ́ náà léyìí tí wọ́n ti ń pè láti ìgbà yìí wá. Wọ́n pè ní ọjọ́ Friday ní ìṣẹ̀lẹ̀ náà ṣẹ̀ ní ìgbà tí ilé ẹjọ́ léyìí tí ó fi ìdí kalẹ̀ sí ìlú Milan ní Italy o, léyìí tí ó padà da ẹjọ́ náà léyìí tí orílẹ̀-èdè Nàìjíríà fi ń béèrè fún owó ìtanràn léyìí tó tó bílíọ̀nù 1.1 dọ́là níye o, wípé kí ilé iṣẹ́ kan tí a mọ̀ sí Shell pẹ̀lú Eni kí wọ́n sọ fún àwọn gẹ́gẹ́ bí owó ìtanràn látàrí bí àwọn ilé iṣẹ́ náà ṣe fi ọgbọ́n àlùmọ̀kọ́rọ́yí ra ilé iṣẹ́ bẹ́ẹ̀ ra ọ̀pọ̀lọpọ̀ ilé iṣẹ́ epo lọ́wọ́ orílẹ̀-èdè wa Nàìjíríà o. Wọ́n pé lọ́wọ́lọ́wọ́ báyìí ilé ẹjọ́ léyìí tó jẹ́ ilé ẹjọ́ kò tẹ́mi lọ́rùn léyìí tó ń bẹ lórílẹ̀-èdè Italy náà wá ń jẹ́ kó di mímọ̀ pé àwọn ṣetán láti fún wọn ní ìròyìn léyìí tó pé lẹ́yìn 100 ọjọ́ tí àwọn sọ wípé àwọn yóò táwọn ti da ẹjọ́ náà nù. Nínú ìròyìn aré ìdárayá, agbábọ́ọ̀lù Bright Osayi Samuel ló mà ti bẹ̀rẹ̀ sí ní fi ìdùnnú hàn báyìí lẹ́yìn ìgbà tí ikọ̀ torílẹ̀-èdè wa Nàìjíríà ìyẹn Super Eagles ti forúkọ rẹ̀ sí ara àwọn agbábọ́ọ̀lù léyìí tí yóò wá kò pẹ̀lú ti ikọ̀ Portugal. Ìròyìn ṣàlàyé pé agbábọ́ọ̀lù Osayi Samuel náà ló mà jẹ́ pé ó pèrèdé láti gbá bọ́ọ̀lù fórílẹ̀-èdè Nàìjíríà bẹ́ẹ̀ tòun torílẹ̀-èdè England o. Àgbọ́ wípé agbábọ́ọ̀lù náà òun ní ojú ọmọ ọdún 24 lọ, bẹ́ẹ̀ sì rèé torúkọ rẹ̀ ti wà láàrin àwọn agbábọ́ọ̀lù 17 léyìí tí yóò gbá bọ́ọ̀lù fún ikọ̀ Super Eagles náà o, lẹ́yìn tí ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá ìyẹn Jose Peseiro ti forúkọ rẹ̀ náà léde ní àná. A gbọ́ wípé agbábọ́ọ̀lù náà ló padà fọ̀rọ̀ léde lórí ẹ̀rọ ayárabíàṣá rẹ̀ ní wípé inú òun dùn púpọ̀ púpọ̀ látàrí bí òun ti rí orúkọ òun gẹ́gẹ́ bí ara wọn tó yẹ pé wọn yóò láǹfààní láti gbá bọ́ọ̀lù náà. Kò ní jù bá lọ fún ti ìròyìn àgbáyé èyí tá a mú wá fún yín. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ láìkí ẹ, ẹ ṣíẹ̀ rẹ̀, ẹ fi èròǹgbà yín síbẹ̀ o. Lórí ti Facebook wa ńkọ́, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Lórí ti Instagram wa, ẹ tẹ Gbàgede Ìmọ̀ _22. Ẹ má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Àmọ́ kí n tó máa lọ, ẹgbọ́n kókó èyí tó wà nínú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Ààrẹ Muhammadu Buhari ti bẹ̀rẹ̀ sí ní pagi ìkìlọ̀ báyìí fáwọn olóṣèlú nílẹ̀ yìí láti tètè tọwọ́ ọmọ àwọn tí ó jẹ́ jàǹdùkú léyìí tí wọ́n ń lò bọ́ aṣọ o. Ẹni àwọn kan léyìí tí ó jẹ́ ẹgbẹ́ kan lé ní apá àríwá ti bẹ̀rẹ̀ sí ní pagi ìkìlọ̀ báyìí fún alága àjọ EFCC lórí ìgbésẹ̀ tó ń gbé pẹ̀lú gómìnà Matawalle o. Ó kéré jù àwọn ẹlẹ́wọ̀n léyìí tó tó 180 níye ló mà jẹ́ pé wọ́n ti fi sílẹ̀ báyìí láti máa lọ láyọ̀ àtàláfíà ní ìpínlẹ̀ Rivers o. Àtúmọ̀wá fún yín nínú ìròyìn ilẹ̀ òkèèrè wípé ilé ẹjọ́ kan lè tó fi ìdí kalẹ̀ sórílẹ̀-èdè Italy ló mà ti padà da ẹjọ́ kan tórílẹ̀-èdè Nàìjíríà pè láàrin àwọn ilé-iṣẹ́ méjì kan tòun tí àwọn wípé kó sanwó ìtanràn nù báyìí o. Nínú ìròyìn eré ìdárayá, àmúwá fún yín wípé agbábọ́ọ̀lù Ọ̀sáyì Samuel ló mà jẹ́ pé inú rẹ̀ ń dùn báyìí lẹ́yìn ìgbà tí wọ́n ti forúkọ rẹ̀ léde gẹ́gẹ́ bí agbábọ́ọ̀lù léyìí tí yóò gbá bọ́ọ̀lù fún ikọ̀ ti Super Eagles. Kò.
Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àgbáyé èyí tá a mú wá fún yín. Sọ́ní Sodiq Abiodun náà lórúkọ tèmi. Tí dìgbà míì, ire o.
Oh, na na na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV. BGI TV, you are one in a million.